Odù Ogbè Òdí, Odù Ogbè Ìdí. Ifá pé òun pe ire ìfọ̀kànbalẹ̀ fún ẹni tó dá ogbè dí. Ifá pé ẹbọ ni kó rú. Orò Járámọ̀ Tẹ̀sùn adífá fún Ọ̀rúnmìlà tí yóò sìnkú àìsinmi ìyá Èṣù Ọ̀dàrà. Ọ̀rúnmìlà ni ó fúnra nígbà tí ọkàn rẹ̀ kò balẹ̀, tí kò nísinmi, ni ó bá pe àwọn awo, ó gbé òkè pọ̀nrí rẹ̀ kalẹ̀. Àwọn awo bá béèrè lọ́wọ́ Ifá. Wọ́n ní Ọ̀rúnmìlà yóò ní ìsinmi, wípé kí ó lọ sìnkú àìsinmi ìyá Èṣù Ọ̀dàrà, ó ṣètùtù fún ìyá Èṣù Ọ̀dàrà. Ní Ọ̀rúnmìlà bá ṣe ètùtù yìí, ọkàn rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní balẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní nísinmi. Ó yin awo, àwọn awo yin Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run. Orò Járámọ̀ Tẹ̀sùn ló dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí yóò sìnkú àìsinmi ìyá Èṣù Ọ̀dàrà. Ifá ní òkú kan kú tàbí èèyàn kan ṣẹ̀ṣẹ̀ kú láìpẹ́ fún ẹni tí odù yìí jáde fún, tó yẹ kí ó náwó níbẹ̀, ó ṣe sàárà fún òkú náà kó lè ní ìsinmi. Ifá pé kó fi ajá kan rúbọ.